Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ nípa ìrun wákàtí márààrún kíkí àti báwo ló ti ẹsẹ̀ tó fi ṣẹlẹ̀ fún àwa mùsùlùmí, àti pé ṣáà gbọ́dọ̀ kírun láì ní àlùwàlá, àti ìrun àtàlùwàlá náà ó papọ̀ pé túláàsì ni tá a gbọ́dọ̀ mọ̀ ni. Ọ̀rọ̀ Ọlọ́run sọ báyìí nínú Quran fún àní Muhammad láti fi kọ́ wa ní àlùwàlá síwájú ìrun. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ya ayyuhal ladhina amanu idha qumtum ila salati faghsilu wujuhakum wa aydiyakum ila al-marafiqi famsahu biru'usikum wa arjulakum ila al-ka'bayn. Ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pè yín ìjọ tí a ní Muhammad tí ẹ gbà fún Ọlọ́run èmi tí mo ná ànábì tí mo dá yín tí ẹ sì gbà fún àdé Muhammad tí mo ná sí yín. Idha qumtum, tí ẹ bá dìde ila salat láti kírun lọ síbi irun, ètò tẹ kọ́ máa ṣe òun la fẹ́ sọ fún yín, kì í sọ pé ẹ máa débi irun ẹ̀ ń dé láti kírun ẹ̀sìn ló wù yẹn, ẹ̀ sì ń lọ gbẹ̀rún dúẹ̀ ń kí láì jẹ́ pé ètò kankan síwájú, kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní bí ẹ bá ti ń de láti lọ kírun, ohun tẹ́ kọ́ máa ṣe ni pé fagsilu wujuhakum, ẹ bọ́ ojú yín, wa aydiyakum, ẹ sì san ọwọ́ yín ilal marafiq débi kókó gbọ́n, wamsahu bi ru'usikum, ẹ pa orí yín, wa arjulakum, ẹ san ẹsẹ̀ yín ilal ka'bayn débi kókó ẹsẹ̀ méjèèjì. Kó tiẹ̀ jẹ́ pé ní bí Ọlọ́run ṣe tó yìí, àwọn àfáà wa gbọ́ ọ̀nà tí ó gbà rọ àwa ènìyàn lọ́rùn, bẹ́ẹ̀ ni ó ṣàpè. Bí a bá fẹ́ bẹ̀rẹ̀ àlùwàlá, á bọ omi síbi àgé tàbí sẹ́ńsẹ̀lì léyìí tí a máa rí pé ojú rẹ̀ sowó tó a fi nǹkan dé, á gbé sí ọwọ́ wa apá òsì. Tó bá jẹ́ pé igbá àbí páànù tàbí nǹkan míì tí ó síjú sílẹ̀ láti fi mumi la rí, á gbé sí ọwọ́ ọ̀tún. Tó bá pẹ́ èyí ń lọ́wọ́ lọ́wọ́ ọ̀tún, á tẹ̀ bù láti sa ọwọ́ nù ná ó tó di pàǹtọ́wọ́ bọnú omi náà gẹ́gẹ́ bí àwọn àfọ̀ ní sẹ̀rí àṣẹbí. Ìgbọ́n tó bá yẹ pé nǹkan tí èsì tó síjú lẹ̀ tá a gbé sọ́wọ́ òsì ni àátẹ̀ náà ni. Wọ́n ní a ó sin ọwọ́ wa ní ẹ̀mẹ́ta. Tí a bá sin wọ́n ní ẹ̀mẹ́ta, kí la máa ṣe? A ṣe débi kókó ọ̀ràn ọwọ́. Lẹ́yìn náà a yọ nùnù lẹ́ẹ̀mẹ́ta. Tí a bá wá yọ nùnù, a ó fi omi sí imú ní ẹ̀mẹ́ta, a ó tún tú, a tún fẹ́ dànù. Tí a bá wá fi imú náà tá a tú tá a fẹ́ dànù, a wà á ṣe kí ni? A bọ́ ojú wa lẹ́ẹ̀mẹ́ta. Níbi ojú tá a máa ń bọ̀ yìí, níbẹ̀ náà gan-an la tó máa dà níyàn àlùwàlá. Báwo la ṣe dá? Ní èdè Lárúbáwá, Allahumma nawaitu fardal wudu. Ní Ọlọ́run, mo gbèrò láti ṣe ọ̀ranyàn àlùwàlá fún ìrun kíkí. Ó lè fi mọ bẹ́ẹ̀ tí ọba máa kéwú. Ó sì lè fi kún bọ́ ọba máa kéwú pé nawaitu fardal wudu'i istiba'atan lis-salat aw ma kana mani'an aw istiba'ata ma kana mani'an minhu al-hadath aw istiba'ata ma kana al-hadath minhu mani'a. Ó lè wí bẹ́ẹ̀. Ọlọ́run, mo gbèrò láti ṣe àlùwàlá yìí tí ń jẹ́ àníyàn mi tí mo dà nígbà tí mo ń bọ́jú yìí fún kíni? Fún kí n ṣọ̀rọ̀ yẹn àlùwàlá yìí láti ṣe sọ ìrun kíkí dẹ̀tọ́. Èyí tó fi pé ńgbà tí mo ṣe àlùwàlá mo bá ní mo kí rọ́ ni ó dẹ̀tọ́ fún mi ńgbà mo ti ṣe nìsín. Àbí láti sọ dẹ̀tọ́ gbogbo nǹkan tó ṣe pé ẹ̀gbin tó bá lòun wà lára wúwú lọ́mọ kó wọn sọ di kíkọ̀ fún mi láti má ṣe. Mo dàní àlùwàlá yìí láti ṣe bẹ́ẹ̀. Bọ́ bá wá bọ́jú tányányá, kò sí tí ọ̀sẹ̀ lẹ́yìn ìgbà náà mọ́, àfi kí ọba padà wá síbi Fọ́ san apá rẹ̀ kejì débi kókò gbọ́n lẹ́ẹ̀mẹ́ta, apá kejì débi kókò gbọ́n lẹ́ẹ̀mẹ́ta. Kí ló wàá ṣẹlẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀? Wọ́n lọ wàá pa etí rẹ̀, ọ wàá tó fi omi pa orí dẹ̀yìn náà, ọ wàá ṣẹlẹ̀ wá síbi kíni, ọ wàá síbi wá síbi kókó ẹsẹ̀ rẹ̀ ọ̀tún, ọ sin ẹsẹ̀ rẹ̀ níbi kókósẹ̀ ọ̀tún, ó jẹ́ ó débẹ̀, ò ní jọ́jà jẹ́njẹ́kù pé omi ò débì kan, ò sì ní mọ̀jọ́ sálẹ̀ débi kókósẹ̀ náà. Bó bá débẹ̀, ọmọ wa san ẹsẹ̀ ọ̀tún yìí pẹ̀lú kọ́ ọmọ wa nǹkan kankan wí. Bó wù ẹ́, o lè máa ké inna anzalnahu fi laylatil qadr níbi kókó ẹsẹ̀ ọ̀tún tó wẹ̀, ẹsẹ̀ ọ̀tún tó wẹ̀ débi kókósẹ̀. Bó bá ṣíwọ́ mbẹ̀, ọ lọ bí ẹsẹ̀ kejì, ẹsẹ̀ òsì, ọ wẹ̀ débi kókósẹ̀. Nítorí ọmọ bíbí òun náà kò tíráì, ọ lè máa wí alhaakumu takathur hatta zurtumul maqabira. Bọ́ba wa parí àlùwàlá, wọ́n ní ọwọ́ ànáwọ́ rẹ sí òkè, ọwọ́ rẹ ká àfábẹ̀lá, ọwọ́ àná sí gábà síbi tó kọjú sí kírun, ọmọ wa pé Allahumma ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma ij'alni min at-tawwabina waj'alni min al-mutatahhirin wa min ibadika as-salihin waj'alni fi man la khawfun alayhim wala hum yahzanun. Ó wí bẹ́ẹ̀ tọ́ ọ bá jẹ́ ni tọ́lẹ̀ kọ́ kéwú, tó bá jẹ́ pé ah mọ̀ nǹkan ń gbọ́ lẹ́nu àwọn àbámọ́ṣẹ́ ń béèrè ní mi ò kéwù, ọkàn ń kírun ní ìyìn lágbára kéwù. Bọ́ bá ti ṣàlùwàlá tán, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Bọ́ bá lè kéwù náà, bọ́ bá sì lè ké la ilaha illallah wahdahu la sharika lahu, òbí bẹ́ẹ̀ ọ̀parí àlùwàlá. Láàrin bẹ́ẹ̀ ò ní ṣe àfarakàmọ́, ọ̀rọ̀ àmọ́ lọ jẹ́ ibi tí ó kírun ni, ọ̀rọ̀ kọjú sí Ọlọ́run ọba rẹ̀, ó sì kámà. Ìkámà tí a ń ṣe ìta ń pè ní Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, hayya ala salat, hayya ala falah, qad qamati salat, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Ó sì kámà bẹ́ẹ̀. Bọ́ bá sì kámà, ọ wàá gbé ọwọ́ rẹ méjèèjì síbi dédé èjìká rẹ, ọ wàá dàníyàn, ó gbọ́ ọ̀nà sókè bẹ́ẹ̀, ọ pé Allahumma inni nawaitu salata aw an usalliya farla salati subuhi, bá pẹ̀lú àárọ̀ ni, bá pẹ̀lú ọ̀sán ni, nawaitu an usalliya farla salati suri, bá pẹ̀lú alásàrì ìrọ̀lẹ́ ni, nawaitu an usalliya farda salatu al-asri, tó bá pẹ̀lú magaribi ni, nawaitu an usalliya farla salatu al-maghribi, tó bá pẹ̀lú ìrun alẹ́ ni, nawaitu an usalliya farla salati al-isha'i. Allahu akbar. Ó bí bẹ́ẹ̀ tọ́wọ́ abẹ́rẹ́ sí ké fatia àti súrà tó bá ní agbára láti ké tẹ̀lé fatia. Ṣùgbọ́n irun yìí tá a ṣe àlùwàlá tá a sì kámà tá a bọ́ ọ́nú ẹ̀, nígbà tó o sì kámà yìí, ò gbọ́dọ̀ wo bìkan. Lọ́pọ̀ ìgbà tó o bá wo bìkan, tó o dàníyàn tó o sì kámà tó o gbọ́wọ́ òkè, tó o bá tó wo bìkan, Ọlọ́run tó kọjú sí ẹ tẹ́lẹ̀, wọn lọ́lọ́run ó pè é ọjọ́ kò ní ẹ̀ka ṣe nìyẹn, mọ abá ìtọ́ ń bá lọ lọ́nà. Lórí eléyìí, ìwọ mùsùlùmí, irun táwọn ń kí náà, àyílà, àlàásàrì, mọ́gàríbì, ìṣáì, àṣùbà, a rí pé àṣùbà lè tà ń kọ́ ń kí tálọ́lọ́run kọ́ fún ẹnìkan lọ́sà ti kọ́ kíkà ní Muhammad tó dáyé ya Adama subuhum wali ìṣàwùlì Musa wasuru li Dawuda wa ashrun linajilihi wa magribu Yakuba kaza asharifu musnadin ya abudil karimi fashkuranna lifalihin. Ádámà láfún lásùbà, kí ló fi tá a fi fún lásùbà? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láyé fún gbàtí alẹ́ Ádámà kúrò níbi ọgbà àlìjánà, má jẹ èso yẹn, ẹ̀wọ̀ rẹ̀ sì tí pẹ̀lú èṣù ọjẹ́ alẹ́ wọn kú. Àwọn aṣọ oríṣiríṣi tí wọ́n fi ń bora, 70 aṣọ lẹ́kọ̀ọ̀kan ni.
Kọ́lẹ̀ ọ̀kan òdì kan lọ́wọ́ pé a má rí àwọn aṣọ yìí wọ́n fọ́n wọn rẹ̀ kó lára wọn bàtà lé wọn jáde. Wọ́n kò lálìjánnà àti jẹ àti mu wọ́n fẹ́ dìnnira pẹ̀lú kíni bíbẹ̀ kò sásọ mọ́. Ìgbà náà ni Jíbírìlù ọba màláíkà ó lé àá máa bẹ lọ́hùn ni bọ́rọ̀ bàbá ni àyídákẹ́ ọ̀dààmú nìyẹn lọ́ba fún ní tí ọmọ fi bẹ lọ́hùn. Ọlọ́hun padà wá ní ọ padà síbẹ̀ pẹ̀lú kó ń gbọ́ tútú bá rẹ̀ òun ọba jàmọ́ òun yọ̀dá rẹ̀. Ìdarí tó darí síbẹ̀ náfìlà irun méjì tó kọ́ kí òun náà láyé sẹ́nu àṣùbà tó pé dèdé àṣùbà ni lódi kíkí fún Ádámà yá Ádámà ṣubú wálé sáhù liyúnúsà wàsúrù lè Dáúdà wà àṣírù lìnàjìlìhìn wọ́n magiribu Yakuba kàtàsárì mùsùlùmí lìyàbùdẹ̀lẹ̀ kàrímì fàṣkùránà bíbálìhì. Ádámà wọn lọ́la sùpà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rákà àtàyè lè fàájì táwa mùsùlùmí máa kí ní fẹ̀rẹ̀ òfèrè àṣùbà kátó kásùbà ẹnìkan ní ti ń kí wọn lásè táàní gbà tí ń jẹ́ ẹrú sàásà láti jẹ́nà torúkọ rẹ̀ ń jẹ́ àsáásílù tí èdè ní èsù tí èdè sù tọ́lọ̀ òye pẹ̀lú ọkọ̀ tẹ̀sù ìgbà náà ní ti ń kí àfikún ní oṣù tá a ṣe Ádámà ní kásùbà ìṣẹ̀lẹ̀ tó ṣèkà fi fún Ádámà lásùbà nìyẹn tó láàsì àti ilẹ̀ fún àní Bahama. Báwo ló sáà fi ń ká yìí là? Wàsúrù lè Dáwúdà wàásìrù lè nàjìlìhìn. Anabi Dáwúdà tí ń jẹ́ tí wọ́n pè ní David ọlá fún ní àyílà. Kí ló fà tá a fi fún un láyìlà? Nípa àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ níbi ọ̀pá alẹ́ ọ̀rọ̀ tolóbìnrin dé ọ̀rọ̀ ya ọmọ Hàná tí wọ́n jọ jẹ́ ológun. Ọ̀rọ̀ wa wáyé pé Anabi Dáwúdà ọkọlù nǹkan díẹ̀ ń bẹ ní ilé ìfi ọlọ́wọ́n ọba rẹ̀ jẹ́bi níta ti ń gbọ́. Anabi Dáwúdà ó bẹ̀rẹ̀ sí ibẹ̀ lọ́hùn, ọbẹ̀ ńlẹ́ kòtó, ọlọ àárín ìgbẹ́, ọlọ ṣe oṣù mẹ́ta ńbẹ̀, ọ ń bẹ lọ́hùn gbogbo ẹ̀ náà ọbẹ̀ nígbà tó di pé ní Ọlọ́run padà wá gba ẹ̀bẹ̀ rẹ̀. Àní dúpẹ́ oore wa dèédé àsìkò àyílà lèdè náà ọkìrùn mẹ́rin Ọlọ́run méjì ó wá di pé wọ́n máa kí bẹ́ẹ̀ máa fi dúpẹ́ fún ọ̀nà tó ń gbà sìn wá lábá fi àyílà ẹlẹ̀ náà fún Ànábì Muhammad. Wàásìrù min ajlihi wàásìrù min ajlihi wa magribu Yaquba kàfá sẹ́rí musinadin ìyàbùdẹ̀lẹ̀ karimi fàkùránà ìfanilihi. Wàásìrù àlàáfẹ́ ní irun rọ̀lẹ́ ìnájìlì ọmọ rẹ̀ Suleiman ẹ̀lẹ́ fún kí ló fà àdáwò tó pẹ̀lú wọn náà nípa pé níjọ́ mi ń bẹ níyàn bá yóò tó rojú a tún máa pa ìrojú bá ní. Suleimana obìnrin kan tó fẹ́ kó àwọn àyàwó rẹ̀ èyí tó ṣe pé ní ó wù púpọ̀ obìnrin náà bàbá rẹ̀ ogun wa pa kò sí lógun kò sí má láyé. Ó wá di pé ní gbogbo ìgbà tí Suleimana ọba máa pòrí ọ̀dọ̀ àwọn obìnrin rẹ̀ débi ìkẹ́nìkan ọmọ banújẹ́ a máa pẹ́ kó tó yípo wọn gbà tí wọ́n pọ̀. Ànábì Suleimana ọwọ́ adọ́dọ̀ àwọn obìnrin rẹ̀ gbogbo ọdọ́dọ̀ obìnrin yìí ọba tó banújẹ́ tó kájọ kí ló dé? Ọláfi kóhun orí ta ni kóhun orí bàbá àwọn. Suleimana ní àmọ́ rẹ̀ ni ó kú bí. Ó ní kìí ṣe bẹ́ẹ̀, òun náà gbọ́dẹ́pọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n òun fẹ́ wòrán tọ́jọ́ tí bàbá àwọn tó wọ́n máa rí. Nípa báyìí ọ̀rọ̀ àwòrán náà tó lù wọ́n máa rí òun fẹ́ ìtọ́jọ́ tí bàbá àwọn. Àwòrán náà Sulemana wá ní káwọn àjẹnú lọ́ọ́rọ́ kó mú góòlù tútù nísàlẹ̀ omi fún ọ̀rọ̀ bàbá rẹ̀ fún. Àti bí wọ́n tó rọ bàbá rẹ̀ fún kò kírun mọ́ ń ṣẹbọ ni. Láti lé Sulemana jáde lórí oyè tó fi jìyà déédéé ẹjọ́ tí obìnrin yìí fi ṣẹbọ 40 ọjọ́ lòun náà fi jìyà kó tó padà síbẹ̀. Sulemana náà á padà wá gba ìtúbà rẹ̀ ńgbà tó bẹ lọ́hùn lẹ́yìn ìgbà tá a bá wí tán ọlá náà tó wá gbà yìí Ọlọ́run gbogbo iṣẹ́ àṣìṣe má ṣe wa èyí tá a ṣe lọ́sàn-án lérú èyí tá a fura sí èyí tá a fura sí Ọlọ́run bá a mójúkò ńbẹ̀ ọlá Fatiha. Bisimilahi rahman rahim.
Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Ìsísẹ̀ kejì nípa ọ̀rọ̀ ìrun wákàtí márùn-ún náà àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi wáyé àti àwọn ẹni tó ṣẹlẹ̀ sí lọ́rùn. Sulemana tí àwọn yìí, ìgbà tí ó ṣe àwọn afìyàjẹ́ di dèédé 40 ọjọ́ tóbìnrin rẹ̀ fi bọ bàbá ẹ̀ tó ń fẹ́rí kalẹ̀ fún láàárọ̀ láàárọ̀ kó tó di pọ́nmọ̀ ká tó lè dá jáde lórí ọlẹ́. Dèédé 40 ọjọ́ náà láti fi ìyà jẹun náà wọ́n lọ gba àrùn ẹja lọ́dọ̀ ìyá ẹlẹ́ja. Ǹjẹ́ tí ó kò lórí ọlẹ́ yẹn lọ wẹ̀, tó bá sì fẹ́ wọlé wẹ̀, àṣà rẹ̀ ni pé ó ní obìnrin kan, obìnrin náà obìnrin nínú àwọn àlìjẹ̀ní ni, kì í ṣènìyàn. Òun ni wọ́n ń pè ní Amina. Amina lóbìnrin náà ń jẹ́ Amina. Sulemana máa bọ́ òka rẹ̀ yìí abọ́lé lọ́wọ́ kó tó wọlé wẹ̀. Obìnrin yà wá dúró lẹ́nu ọ̀nà ilé ìwẹ̀ títí yé ìwẹ̀ tán. Ṣùgbọ́n Suleiman ọ̀hún wá ń sọ fóbìnrin yìí pé òun fẹ́ wẹ̀ tán o, bọ́ bá sì ti dé kì í gbé fẹ́lẹ̀ kan, Suleiman náà ní í gbé fún àtàwọn aṣọ tí ò kó lọ́wọ́. Ń bọ́ lọ́sí tó fẹ́ dé Suleiman wò láti sẹ̀sán ẹ̀sẹ̀ tí obìnrin rẹ̀ tó ṣẹ̀ sí lọ́rùn àti ọ̀rọ̀ tó dá sí lọ́rùn. Ọlọ́run wá ní àlìjánu kan bẹ wọ́n ń pè ní Sakaratu, ń lọ wá jáde láti inú omi. Ọlọ́run ní ọjáde wá yọba Aminatu, obìnrin tí yọjọ́ omi àlìjánu tí Sulemana máa gbé òrùka rẹ̀ fún kó tó jáde ńléèwẹ̀ lọ bá kò mú àwọ̀ tiẹ̀ àti bọ́ sára Sulemana, bọ́ Sulemana fún ọ. Obìnrin yóò ní dẹ́ Sulemana màmá bẹ̀lẹ́ yóò kó wọn gbó ká fún ẹ. Àjẹnú náà bá lọ bá ńgbà tí ìwé tán, ó gbò kalẹ̀ wọ Sulemana dèdè ìgbà tó yẹ kó wẹ̀ tán, ó gbò kalẹ̀ wọ Amina. Ọlọ́jọ́ kó lórí ìlàfà rẹ̀ ń ṣe ìjọba bàtìbàtì bó ti bá Ọlọ́run òfin hàn torí ìyàtọ̀ lọ́n fẹ́ dájẹ́ Suleiman. Sulemana wẹ̀ tán, ńṣe ló ní Amina bá mi mú òkà mi, òrùka mi ń dà. Àwọ̀ àlìjẹ̀nú Sahara yìí ló wà lára Sulemana. Amina ó fo ariwo ta pé ó lè ẹni olùkà ti gbà mọ́lọ́ ti wá ẹnìkan ọ̀dà màmá Sulemana ẹ̀ bá gba ọ̀nà ibi tó bá pẹ̀lú aṣọ ìkísà tó bá tó fi bọ̀rùn lọ́wọ́ aṣọ déédéé ẹ̀yẹ ẹlẹ́jà kan. Ó ní wọ́n ọ̀yọ́ ebi ń pa mí, kí ni mo máa ṣe? Ǹjẹ́ ànábì Solomon, kí ni mo máa ṣe? Ó lè wọlé ó ṣe ọ̀nà tó gbà jẹun, iṣẹ́ rẹ̀ àṣeká tó jẹun. Lọ́wọ́ ní òun oníṣẹ́ kan tó máa fún ẹ ṣe àfikọ́ ọmọ bá ń wú ẹja lọ́dọ̀ lọ́dọ̀ àwọn tí ń pẹja máa bá òun gbé wálé. Májẹ̀mú tí ń bẹ láàrin wa òun ni bọ́ bá di pé ní ọba àròjà náà dé, àwọn máa fún ẹ lọ́yọ̀ méjì kọ́ máa tàkàrà ń jẹ oṣù máa ṣe kan jẹ lọ́bẹ̀ tó máa fi jẹun náà. Ìyá sọ bẹ́ẹ̀ fún Sùlẹ̀mánà, ẹ̀wẹ̀ ni tọ́lọ́lá tó ní gbogbo ayé lọ́lá tẹ́nìkan ọba pa alá rẹ̀. Kò sẹ́ni tájà wọ Ọlọ́run ò lè kàbí ká ṣọ́ra ká bẹ̀rù Ọlọ́run ká sì fẹ́ tọ́ Ọlọ́run. Sùlẹ̀mánà ń bá ń gbárù ẹja, bọ́ bá gba méjì, bọ́ bá dìrọ̀ lẹ́yìn tí ó lọ lé ya fún méjì, ya fún méjì, bọ́ bá gbárù tán, a sì ká takan. Níjọ́ tí ọlá náà wá di pé yóò pé ó pé àsìkò tọ́lọ̀ wọn jẹ́ ń yàmọ́ tó pé Ọlọ́run wá lé àlìjẹ̀nú Sahara yìí, ó lé ọjáde lórí ọlá rẹ̀, ó rí ntójú lọ lọ́ba lọ sọ òkà náà sódò. Níjọ́ tí ó kàárọ̀ tí ó wálé ń sọ òkà náà sódò, ẹja ká bá gbé mi, ẹja náà ń gbé mi. Ó ṣe déédéé àwọn tí ń pẹja tí ìyá ń rẹja lọ́wọ́ wọn, wọ́n pẹja tí òkà yìí wà ń bẹ̀. Ńgbà tí wọ́n pẹja, ó wà ní ẹja tí wọ́n tà fúyà. Ńgbà tó Sùlẹ̀mánà ó rù, ó wà ní ẹja tí Sùlẹ̀mánà rù. Ńgbà tí ìyá ó fún lẹ́ja méjì, ó wà ní ẹja méjì sí ìyá fún Sùlẹ̀mánà. Ńgbà tí ó ṣe Sùlẹ̀mánà tó tà á, ó tún wà ní èyí tó sè, kò wà ní èyí tó tà. Ó sì ọ̀ ń tà báyìí, ọ̀ ń fọ̀ bẹ́ẹ̀ tàn lọ́ba di pé Kíni kan ló sọ ọ̀bẹ yìí ló ṣe kẹrẹ? Kíni yìí òkúta ní ló ti kọ́ mọ́wò ìmọ̀lẹ̀ ti dé. Lára òkà yìí níbẹ̀ la ti fún ní àṣẹ, gbogbo àṣẹ tí ń lò, àṣẹ tí ń lò lórí àwọn àjẹ̀ní, àwọn ẹyẹ, àwọn ènìyàn, atẹ́gùn, lára òkà yìí. Lára òkà yìí náà ní tí mọ gbogbo bí ó ṣe dájọ́. Báwo ni ó rí òkà yìí? Sulemana fọwọ́ gbára rẹ̀ lérí. Ọkà àwọn yìí ẹsẹ̀kẹsẹ̀ láàrin 40 ọjọ́ náà ó ti sì, ó ti dàbí pé ní ẹni tó rí rẹ̀ yí, ṣùgbọ́n bó ti rí òkà yìí, orí rẹ̀ ti pé, ó ti pé padà, ó ti mọ̀ bí ayé ń ti ń lọ, ó ti mọ̀ náà lé. Dèédé ìgbà tí lọ ọwẹ̀ tí dé ìṣe ló tó bá àmì ìnà lójú ọ̀nà tó gbé òkà ọlọ́wẹ̀ ọwẹ̀ ọgbọ̀ òkà yìí wọ́n bá padà sórí ọlá ẹ̀. Bàtí ń délé ọlọ́ọ̀lọ́ gbọ́dọ̀ tí ì sinmi bá a bá ṣe eré fún ni adúpẹ́ ni kírun mẹ́rin. Dèédé ìgbà tó kí láago 4 náà ní jálẹ̀ àṣàrì Ọlọ́run fi lè fà nẹ́bí. Ọmọ giribu Yakuba, ọmọ giribu Yakuba, kàtà sáré musinadin, kàtà sáré musinadin ní Abdul Karim fàlìkùránà lífàlìhì. Magaribu, irun magaribi tala fún Anabi Yakuba ńlá fún kílọ̀fà nígbà tó di pé ọmọ rẹ̀ Yusufu tá a ti ka ìtàn rẹ̀ fún Anabi Muhammad tá a ti gbọ́ nípa rẹ̀ tẹ́lẹ̀, sallallahu alayhi wa sallam, alayhi salatu wa salam. Yusufu ńgbà tí àwọn ọbàkan rẹ̀ tó ti mú lọ 70 ọdún tí bàbá ò gbúròó tí ò sí kan tọ́wọ́ aṣokú títí, ṣùgbọ́n àmì lójú oorun gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run pé kò kú, àmọ́ òní rí ọmọ rẹ̀ ń tòṣì ọjọ́ yìí. La ilaha illallah. Àmì Yusufu bàbá rẹ̀ orí bàbá wa sun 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 sun, ó wá fi di pé ojú rẹ̀ fọ́ pátápátá, kò sí dúdú mbẹ̀ bá àṣà funfun ni. Bàbá lòun bá dójú ẹ̀ ìsà ń sin lọ́hùn tó ń bẹ̀ náà ni, ń sin lọ́hùn tó ń bẹ̀ lọ́hùn náà ni. Gbẹ̀yìn o kó tó wá di pásìkò tọ́lọ́hùn tó Yusuf padà sórí ọlágẹ́bẹ̀ tí ń gbọ́ kó tó di pọ́ ọmọ bíi bàbá àwọn àti bàbá náà tó mọ bí ọ wà níta tó máa gbọ́ nípa rẹ̀ nígbà tó bá yá. Lẹ́tà tí Yusuf kọ sí bàbá pé bẹ́ẹ̀ bá ti sọ wá, wọ́n ní bàbá rẹ̀ ò rí nà wọ́n ní kò rí nà kí ni ẹ̀wù jọ́sí ẹ̀wù àlìjẹ́nà tí wọ́n súnmọ́ mi lọ́rùn tí wọ́n fi jù mí kànga tọ́lá òun fi ń sọ mi dòní tí nǹkan kò ṣe mí. Ẹ̀wù náà wọ́n wé ń tíra, wọ́n lẹ́wù náà bá a bá ràn bíi máa ràn ní tá a bá nà á yóò sì kárí gbogbo ayé, tá a bá sì kárí gidi kò ní í ju dèdé òkèlè tá a máa mi lọ. Wọ́n súnmọ́ mi lọ́rùn. Àwọn ànábì Ọlọ́run bàbá aláwa ní jogún ẹ̀ bọ̀ látọ̀dọ̀ Adam, ṣùgbọ́n ẹ̀wù náà bọ́ bá ti mẹ́wù náà tọ́ sọ́lù bàbá mi yóò rí nà kálẹ́tà láti nǹkan bí 30 ọdún tí ò ti rí nà 40 ọdún. Ẹni náà sì gbé ń lọ ọlọ́gbé lẹ́tà fún un. Bí n tí ń súnmọ́ ìkùlé bẹ́ẹ̀ ni bàbá ń gbọ́ òórùn ẹ̀wù yìí pé ẹ̀wù Yúsúfù ni. Ní wọ́n lọ bá àwọn ọmọ rẹ̀ pé ẹ̀yin ọmọ mi, ǹjẹ́ ẹ̀yin ń gbọ́ òórùn Yúsúfù bí ìbá pẹ́ pé ń jara ń ṣe kàtàkàtà? Wọ́n ní bàbá ojú rẹ̀ tọ́fọ́lẹ̀ ọba fi mọ́ làákàyè rẹ̀ tó sí mọ́ ni kò tó nǹkan náà ó ń sẹ́ bá wọlé. Wọ́n sọ ìwúlú bàbá dé ojú tí ò ti rí bí ó lé lógójì ọdún ojú bá láwà. La ilaha illallah Muhammadu Rasulullah. Dèdè ìgbà náà dèdè kíni dèdè aago 6:30 sí 7 tí òòrùn wọ̀. Ọlọ́run ní túláàsì ń bá ṣèyàn lóore yìí dúpẹ́ fún mi lèmi fi ṣèyí ó dúpẹ́ fún mi ni kò sí tó ń ní gbó ń ní gbẹ̀wò àfi kọjá sí pé ní oṣù ní. Bàbá lòun yẹn náà fi òun ó kírun ó kíráka méjì ó sàtáyé òǹde àgbàdé àtìdùnnú ó kẹ́lẹ̀ ẹ̀kẹta ó sáré jòkólẹ̀ lọ́ba sálámà kò rántí ẹ̀kẹrin mọ́. Ọlọ́run ni mo gbà bẹ́ẹ̀ náà kọ́ máa jẹ́ títí máa kí bẹ́ẹ̀ mo ní jẹ́ mọ́gàríbì àfi ilẹ̀ fún ànábì. Wọ́n yé sáwùlì Yúnúsà ní Abdul Karimi fàlùkùránà lè fàlìhì. Wọ́n yé sáwùlì Yúnúsà irun kí àrùn èyí tó ṣe pé ní òun ní irun alẹ́ tá kékẹ́yìn ká tó sùn òun tá a máa kí kẹ́yìn kó náà ní irun ìsáyì torí ìtàlẹ̀ fi mú wá. Ó ní ànábì Yúnúsà ni ànábì Yúnúsà ọmọ Màtẹ́ nígbà tó jí lọ́wọ́ àwọn èèyàn rẹ̀, àwọn èèyàn náà wọ́n ní wọ́n pọ̀ débi pé àwọn ìjọ náà wọ́n pọ̀ débi pé ní wọ́n tó nǹkan bíi àwọn ìjọ náà wọ́n pọ̀ débi nǹkan bíi abẹ̀mí wọ́n ní ọgọọgọ́rùn-ún ọ̀nà ẹgbẹ̀rún làwọn ìjọ náà.
Àbí wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ànábì Yúnúsà jíṣẹ́ fún wọn. Ìgbà tó jíṣẹ́ fún wọn, wọn ò gbà. Wàhálà náà pọ̀, wọ́n tún bá a jà, wọ́n fi sí ẹ̀yẹ́ lọ́wọ́ ni wọ́n Ọlọ́run mo kà jí báyìí. Ẹni tó máa ṣe fún mi nípa àwọn èèyàn mi tí ó dùn mọ́ mi, bá mi fìyà jẹ wọ́n kún wọ́n mọ̀ pé mo ní ìlọ́dọ̀ rẹ̀ wọlé ṣìnà mi. Ọlọ́run ní irú ìyàwó lọ fẹ́. Ọlọ́run ní ìyà tí ó ká wọn láàánú àbí tí ó sẹ́wọ̀n ó lè tí ò ní sẹ́wọ̀n kù. Ọlọ́run ní ìyà tí òun fi jẹ àwọn alábì ìgbọ́ tí èsẹ̀ wọn kù ní kó wọn rọ̀jò pa wọn, òjò òkúta, òjò gbóná. Ọlọ́pẹ́ òun bẹ́ẹ̀. Ọlọ́run ní wàá lọ sọ fún wọn, àásòfin ni kẹ́sì tó dé. Ó ṣeé ṣe bójò náà bá rọ̀, yóò kọ́ sú dúdú, yóò sú pupa, yóò sú yálò, gbogbo oríṣiríṣi kọ́là ni yóò sú. Tọ́ba wá di pọ́ wá sú gàdúrà, kọ́ sọ fún wọn pé ní tó kò sẹ́lẹ̀ bẹ̀rẹ̀ mọ́ yọ̀rọ̀. Bí wọ́n bá túbá kó o túbá. Anábì Yunus àbílẹ̀ àwọn èèyàn rẹ̀ ń sí ẹ̀yẹ ẹlẹ́sìn òjò olónílọ́dọ̀ òjò kọ́ òjò ni gbogbo ẹ̀ ni wọ́n ń wí. Anábì Yunusa ń wòran òjò yìí sú dèédé ìtọ́lọ̀ ní bọ́bá sú ìjà òde ó sú. Anábì Yunusa bá fọ̀n. Kò ní ìjọ Ọlọ́run fún yọ̀dá àṣà Ọlọ́run sì ní bọ́bá náà òjíṣẹ́ ń fẹ́ tí àwọn òjíṣẹ́ yìí èèyàn wọn bá tàpá sí wọn tí wọn ò gbọ́ tọ́lọ́run lára wọn. Bí a bá béèrè ìjà tọ́lọ́run bá lóun ọba wọn jà, àsìkò tọ́lọ́run bá fún wọn ni Ọlọ́run wà á fún wọn nígbà tí wọ́n jáde tí ìyà òfin ní jẹ wọ́pọ̀ mọ́ àwọn èèyàn náà. Ànábì Yunusa ojo kò retí kọ́lọ́run fún yọ̀dá, ńṣe ló jáde, ó wá lọ sétí èbúté, ọlọ́wọ́kọ̀ omi, ọwọ́kọ̀ jẹ́bi ẹni àpọ́nlé ńbọ̀lẹ́ ńlọ, wọn ò bí nǹkan kan, wọn ò bí ọwọ́kọ̀ ńbọ̀ dójú akọni. Èyí tọ́lọ́run sì fi báwọn èèyàn lú náà jà, lẹ́nìkan bá ṣe àṣẹṣe má ṣe tó bá lọ wọkọ̀ kóun sá lọ òkèèrè lójú akọni Ọlọ́run ó ti jẹ́ kí ọkọ̀ ojú kò ní lọ mọ́, wọ́n wàá mú ajé níbẹ̀ ni wọ́n ti mẹni tí ó ṣàṣẹṣe má ṣe. Wọ́n mú ajé lẹ́ẹ̀kẹ́ ní ànábì Yúnúsà ló mú. Ojú ń tiwa àti gbọ́pọ̀ ànábì Ọlọ́run náà lajẹ́ wọn mú. Ọdẹ lẹ́ẹ̀kejì wọ́n tún mú, ńgbọ́ ọdẹ lẹ́ẹ̀kejì wọ́n tọ̀ ọjọ́ ń lọ, wọ́n bá pẹ́jù báyìí lọ omi ọmọ wọnú ọkọ̀, àyẹ̀mọ́yé ẹlẹ́mìí ọwọ́ àtòrí ẹ̀mí ìrẹ́ nìkan rí Yúsùfù wọ́n lọ sọ̀rọ̀ àrẹ síbẹ̀ ní àbí ká sọ sódò káráyé lọ. Ọlọ́run sọ̀rọ̀ àwọn bẹ̀, ọba wo etí odò yìí, ọba tara yín apadà, ah kí n fojú ara mi kú, ọba wò yìí apadà. Nígbà tí ó ṣe wọn sọ̀rọ̀ bẹ̀ ń bọ́ sẹ́nu ẹja, Ọlọ́run wọ ẹja yìí, ó tún bọ́ sẹ́nu ẹja míì, ẹja di méjì. Ọlọ́run wọ ẹja yìí lọ́ọ́ mọ̀ ẹni tó gbẹ́mì yìí o kìí so oúnjẹ rẹ, kì í bá wí ni ó ṣẹlẹ̀ fi ni. Ọ gbọ́dọ̀ jẹ́ o, má jẹ ẹran rẹ̀, má wo eegun rẹ̀, má tunu rẹ̀, ó sì gbọ́dọ̀ mú ẹ̀jẹ̀ rẹ̀. Mo ṣẹbẹ̀ nílé ẹ̀wọ̀n fún ni bàbá yẹn ń mú jáde. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Yúnúsà, fún ẹja tó gbé Yúnúsà mi láìpẹ́ ńbẹ̀ńbẹ̀. Ṣùgbọ́n ńgbà tí ń banújẹ́ gẹ́gẹ́ bí Jìbìrì lọ́ọ́ bá màláíkà ṣe lọ́ọ́ bá Adam pé báyìí ló ṣe máa bẹ lọ́hùn, Ọlọ́run máa fi wojú àánú sí ẹ. Ọlọ́ọ̀bá Yúnúsà náà nú ẹja. Yúnúsà ó fún ní jọ́mọ̀ ẹbẹ̀ náà bíi ti Adam ní nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n Yúnúsà wá ní wọ Jìbìrì bá ń bẹ Ọlọ́run inú ẹja yìí ọgbà yìí débi kí n dìde pé ń kírun, wọ́n rùkú, wọ́n gbé rùkú. Ọlọ́run wá ara inú ẹja fún ní wọ́n ń gba kó kírun, wọ́n ń sin lọ́hùn ń bẹ̀ lórí pé ń sin lọ́hùn ń bẹ̀. Kí ni nǹkan tó wí? Fanada fi zulumati an la ilaha illa anta subhanaka inni kuntu minas zalimin. Ẹ ọlọ́lọ́ kọ́tọ́ bá káàbí wọ̀, èmi mo sì tẹ̀, èmi mo sì lẹ́ẹ̀fí, ọ̀ọ̀yàn mi jẹ́ ọ̀sàbòsí. Lórí eléyìí mo tún ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ní kẹjọ ọ̀pọ̀ ọ̀lẹ̀ ìkírun tí ń kírun tó dàgbà tó di pé ní àlàáfíà dé, ó ti tún wà bí ọmọ ẹ̀kẹta àṣẹrẹ̀ bí. Ọlọ́run wá ní ágà ẹranko tó wà lórí òkè kọ́mọ wá fún lọ́mú tó sẹ̀rẹ̀ bí ma, ọ wá dàgbà, ara rẹ̀ tó yá. Ọlọ́run nítò wá dúpẹ́ fún mi. Dèédé alẹ́ tó padà délé tó lálàáfíà tó wá yan náfìlà, ìrun náà jẹ́ mẹ́rin, ìrun dèédé ìgbà náà ní jẹ́ ìṣááyì márààrún yìí, wákàtí márààrún Ọlọ́run wá papọ̀. Ìgbà tá ní Muhammad lọ sí lẹ́lẹ́pìlẹ̀sìráì tọ́lọ̀ ní ọwọ́ àríhùn Ọlọ́run fi ṣe lálejò lódi kíkí tí àwa mùsùlùmí. Ẹ jọ̀ọ́, túláàsì à ń jórúkọ mùsùlùmí láì kírun àwọn ìrun wọ̀nyí. Bọ́ ọ̀bá gbádùn, bọ́ ọ̀bá gbádùn ọlá ti san, bọ́ ọ̀bá gbádùn ní òjò bí ọba lára bí ó san. Láì kírun kò sí ọ̀nà tá a lè gbé gbà tá a sì lè máa jẹ́ mùsùlùmí òtítọ́ wájú Ọlọ́run. Mùsùlùmí ṣeé ṣe ni ká máa jẹ́ ká máa kírun. Lórí eléyìí, gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe wá mú àwọn ọ̀rọ̀ ọ̀run náà láti bí àlùwàlá èdè wákàtí márùn-ún agbe fún ànábì, a sì ń kí, a sì gbà pé dájú bí Ọlọ́run ṣe ní kànábì ó fi ilẹ̀ fáwọn sàhábà, àwọn sàhábà fi ilẹ̀ fáwọn tó tẹ̀lé wọn, Àwọn tó tẹ̀lé wọn fi ilẹ̀ fáwọn àfa, àwọn àfa, àwọn wàlíyì ńláńlá, ó fi kà wọn àfa, ó fi wá kà wá náà. Bẹ́ẹ̀ ni làwọn náà ń kì í. Àájò wa sọ́dọ̀ Ọlọ́run ní kọ́lọ́run má jẹ́ kí a sì tẹ̀, má jẹ́ a sì ṣe, má jẹ́ a sì rìn pẹ̀lú Ọlọ́run. Gbà fún wa, má ṣe bá wa àpadà sí ibú, má jọ tọ́ sí wa. Jẹ́rùn náà rọ̀ wá lọ́rùn kó o sì gbà fún wa. Alibarika wàlá Qur'an azim wàlá Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.